Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó dá lórí àwọn àáfàá Ìlọrin, ó jẹ́ dá lórí gbogbo àwọn mùsùlùmí kan tí ó jẹ́ wípé wọ́n máa ń gbé ẹ̀sìn sórí. Wọ́n nígbàgbọ́ pé àwọn kan ò lè ṣẹ̀sìn tiwọn àfi ẹ̀sìn mùsùlùmí. Ẹ fi ń jẹ́ kí ẹ̀sìn yìí sú èèyàn ni. Mùsùlùmí nìkan kọ́ lọ́lọ́run dá sáyé. Ọlọ́run dá ẹni tó dá, òun náà ló dá ẹni tí ò dá. Ó jẹ́ nídìí tó ṣe ṣẹni yẹn bẹ́ẹ̀. Èèyàn tó dá máa ń padà di nǹkan tó dá. Èèyàn tí kò dá á padà di èèyàn tó dá. Èèyàn tó jẹ́ dá á padà di èyí tó dá. Ẹ̀sìn ni. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó wà nílọrin tẹ́ ẹ nígbàgbọ́ pé wọn èèyàn kan ò lè ṣẹ̀sìn nílùú yín, ẹ má dá wàhálà lẹ̀. Ẹ bá àwọn ẹni yìí, wọ́n mú ẹ̀sìn yìí wá bá wa nílẹ̀ Yorùbá ni, kò ń ṣe ilẹ̀ Yorùbá ló ní mùsùlùmí. Ilẹ̀ Yorùbá kọ́ ló ní Islam. Àwọn tó wá nílẹ̀ tó jẹ́ pé ohun tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa nìyẹn, ẹ wá fẹ́ máa wá máa sọ fún wa wípé tí wọ́n bá wo, ẹ kàn fẹ́ dá wàhálà lẹ̀ ni. Torí ọ̀pọ̀lọpọ̀ tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló máa fèsì irú ẹ̀yà ẹ̀rú ẹ̀yìn mùsùlùmí. Torí àwọn mùsùlùmí kan wà, wọn accept gbogbo ìtẹ̀ ń ṣe. Bí èmi, I'm a Muslim and I will never displease anybody pé oh, má ṣe ẹ̀sìn ẹ. I will not tell you not to do your religion. Èmi kọ́ ni máa jẹ́ kó wà lùjọ́ náà. Why tẹ máa ṣe lọ bá ilẹ̀ lẹ́nu nínú ilé tẹ máa sọ fún pé ó ń ṣòòṣà? Why? Ìyá ìwé tó ń bá yín sọ ṣàwàdà, àwọn bàbá yóò bá wọn fa wàhálà o, bàbá dáadáa ni wọn. Àmọ́ àwọn boys bíi tọ́ọ̀gì tí wọ́n kó sẹ́yìn tí wọ́n pera wọn láàfà, wọ́n bẹ̀rẹ̀ sí ń jáhùn, wọ́n ń jáhùn. Ṣe rí tí gọ́ọ̀mẹ̀ntì ò bá tí ì ṣe so many things lórí matter yẹn, báyẹn kí n tọ̀ yín, àwọn mùsùlùmí tó wà ní Kwara State, wọ́n á bílí wọ́n máa jẹ kínní ilẹ̀ kò jẹ́ dá. Gọ́ọ̀mẹ̀ntì need láti, because there is a law, there is a freedom of association, freedom of religion. Ṣé ìlú kan wà tí wọ́n sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe Islam níbi ní Delta ni? Ṣé wọ́n wà ń bẹ̀? Àwọn Ìgbò tí wọn ò tiẹ̀ gba ti Islam rárá, wọ́n allow wọn. Wáì tí àwọn kan nílé nílọrin tó máa ṣe orúkọ báyìí tí gọ́ọ̀mẹ̀ntì ò jẹ́ nípa kíyèsí wọn sí? Kwara State governor, you need to do something about these people. A rí àwọn imam, a rí àáfàá ńlá tó ń bá Kírísítẹ́nì ṣe, a jẹ̀ rí àwọn pásítọ̀ tó ń bá mùsùlùmí ṣe. For example, mo rí máa nǹkan Christian ni àti Muslim, Ọlọ́run jẹ́ jẹ́ kí wọ́n ní owó gidi lọ́wọ́, ọ̀rẹ́ gidi làwọn méjèèjì. Ṣe rí tí first one yẹn, èyí tó jẹ́ Muslim yẹn, tó bá bímọ, Christian yẹn ló máa ní ìmọ̀ ẹ̀, ló máa sọ lórúkọ. Tí Muslim, tí Christian náà bá bímọ, Muslim yẹn náà ló máa sọ lórúkọ. Bí wọ́n ṣe jọ ń ṣe ọ̀rẹ́ ara wọn nìyẹn, kò jẹ́ síjà, kò sí nǹkan kan. Mo wá béèrè lọ́wọ́ pé what is the really reason why? Muslim yẹn wá sọ fún mi pé okay, calm down. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ṣé wọ́n yí orúkọ ànábì padà nígbà tí wọ́n bí ànábì? Ah, mo mi náà rò dáadáa, mo ní irọ́ sà. Ok. Ó ní and second thing, ó ní ta ló sọ ànábì lórúkọ? Mo ní bàbá Abdullahi. Mo ní Abdullahi ní bàbá bàbá ẹ̀, bí bàbá bàbá ẹ̀ bàbá ẹ̀. Ó lókè. Ó ní ṣé Muslim ní bàbá bàbá ẹ̀ yẹn àbábọ̀rìṣà? Mo ní abọ̀rìṣà. Wáì tí wọn ṣe wá sọ wípé torí pé abọ̀rìṣà ló sọ lórúkọ kọ́ tí ò lórúkọ ẹ̀? Bẹ́ẹ̀ mo ti já. Èèyàn kan bí ṣe wà yìí kò ń ṣe dandan gbó èèyàn ti kò ń ṣàṣìṣe, but mo ti ṣe sẹ́yìn. Brainwash lásán ni most of all these things táwọn rí. Wáì tẹ́ máa ṣe sọ wípé mo bímọ ní ìlú mi, Àwọn orúkọ tí wọ́n máa fi máa pè mí, orúkọ súnmọ́ mi, ó gbọ́dọ̀ jẹ́ orúkọ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ orúkọ Saudi Arabia. Kẹ́lẹ́ wo ibi tí wọ́n brainwash wa dé, kẹ́lẹ́ wo ibi tí wọ́n brainwash gbogbo wa dé. Níbo là ń bára wa lọ ní country yìí? Ẹ wá kóra yín lọ sẹ́yìn torí pé ìyá yìí ṣènáwó, ó jẹ́ lóríṣà, ó jẹ́ oníṣẹ̀ṣe, ẹ wá sọ pé kó kúrò ńbẹ̀. Ṣé ẹ̀sìn Islam, ṣé ẹ̀sìn jàgídíjàgan ni àbẹ́sẹ̀ àlàáfíà? Ìlú tó ń ṣe títí yín, ìlú tó yẹ pé yìí Fúlàní fagídí gbà ni tó tí yóò bá jẹ́ yìí máa claim ẹ̀ padà, bó pẹ́ bóyá wọ́n máa claim nǹkan padà. Kò sí bí ẹ ṣe lè yí ìtàn, kò sí bí ẹ ṣe lè yí ìtàn yẹn, Yorùbá máa yẹ claim Ìlọrin yẹn padà. A mọ̀ pé ẹ̀ ń yí ìtàn, but everybody ló mọ bó ṣe jẹ́, everybody ló mọ ìtàn Àfọ̀njá. Ẹ̀jẹ̀ ń tíra láti yí ìtàn yẹn. Bẹ́ẹ̀ náà lẹ ṣe ilé ìyá kan ní ìyá aláwo kan, tẹlọ tẹlọ tìmọ́lé, tẹ fọlọ́pàá gbé, tẹ force ẹ̀ kó di mùsùlùmí. Wọ́n ò force èèyàn láti ṣẹ̀sìn náà, wọ́n ò force èèyàn láti ṣẹ̀sìn. Ṣé dandan ni? Tó bá jẹ́ pé ẹ̀sìn wa, ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn ibi tọ́lọ́run wà ní, ẹ fún wọn lẹ̀, wọ́n máa pa. Kò sí bó ṣe lè rí, ọ̀dọ́ náà ló máa padà sọ̀kalẹ̀ sí. Bí wọ́n ṣe dáadáa, ọ̀dọ́ náà ló máa sọ̀kalẹ̀ sí. Bí wọ́n ṣe dáadáa, ọ̀dọ́ náà ló máa sọ̀kalẹ̀ sí. Ó ṣe wá jẹ́ pé by force by fire. Ṣe rí àdúrà tí mo ń gbà ní pé Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà di ìlú mùsùlùmí, kó jẹ́ ìlú mùsùlùmí, wàhálà máa ṣẹlẹ̀, à ní gbádùn life wa. Tó bá jẹ́ pé àwọn mùsùlùmí ń rúlu wa ní country, kò lè sí sinmi, torí wọn máa force yín láti ṣe so many things ni. Ẹ wò kọ́ tó ń ṣe ní Iraq now, ẹ wò kọ́ tó ń ṣe ní Afghanistan. You are not free to do anything. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ nílọrin tí wọ́n kọ̀ máa jẹ nìkan nílùú tó lọ́ba tó níjòyè tó gbà pé we have freedom of religion. Ẹ̀yin jẹ́ ń ṣe religion yín ní another state tí wọ́n ti ẹ̀gbá ti rárá with peace and everything, àmọ́ nílùú tí yín ẹ̀ tó gbà, ẹ jẹ́ sọ pé ẹ̀sìn àlàáfíà la gbé dání, táwa ń jẹ́ nígbàgbọ́ pé ẹ̀sìn àlàáfíà ní ti mùsùlùmí, àmọ́ èyí kan lè fẹ́ bàjẹ́. Ẹ wá jẹ́ ká jọ wo fídíò yìí bó ṣe wá bá ìyá yìí nílé, ẹ jẹ́ ká jọ wò.
Àá fi jù for reference. Kọ́ lè mọ̀ pé àbájá wa ni.
Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe?
Èyí tó ń fi jù
Ẹ máa bá bàbá sọ̀rọ̀.
Ẹ bá bàbá wa àgbà sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀ kámẹ́rà, ẹ̀yin ẹ̀ kámẹ́rà wa ó bẹ̀.
Wọ́n ṣe wá dábàá wọn. Tọ́ máa di pé bóyá ṣé wọ́n wá rí àbí wọn wá rí, kí ni wọ́n sọ, ṣé wọ́n bá jà wọn bí wọ́n bá jà wọn.
Alájẹ ṣàlàyé fún wọn.
Ọlọ́ṣẹ́ bọ́ ń bí. Kí ni Yorùbá ń pè lẹ́bọ? Sacrifice. Ṣé mùsùlùmí ò kì í ṣẹbọ ni? No, ṣé à ń pẹran léyà ni? À ń ṣèpèsè ni? Ìsára ni? Kí ni gbogbo yẹn? Ìtorí ẹ̀ mo ṣe like àwọn babaláwo tí tó ń proud pé ẹlẹ́bọ làwọn tẹ́ bá pè wọ́n lọ́lẹ́bọ, because all of us, gbogbo wa pátápátá, wọn tó bá ti ń rúbọ ẹni tó ti ń jẹun, ó ti ń rúbọ. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi eléyìí sílẹ̀ báyìí, á ní jù báyìí lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.